Aláròye máa wí o.
Ẹ̀ṣọ́ Àmọ̀tẹ́kùn Ọ̀yọ́ fẹ́ẹ́ lọ́ọ́ kojú àwọn agbébọn tó jí ọ̀pọ̀ akẹ́kọ̀ọ́ àti olùkọ́ lọ́gbọ́mọṣọ́. Ẹ̀ṣọ́ Àmọ̀tẹ́kùn ẹ̀ka ti ìpínlẹ̀ Ọ̀yọ́ ti bẹ̀rẹ̀ ìgbésẹ̀ láti ṣàwárí àwọn akẹ́kọ̀ọ́ àtàwọn olùkọ́ táwọn agbébọn kan jí kó lágbègbè Ògbómọ̀ṣọ́ lọ́sẹ̀ tó kọjá. Ọjọ́ Etí Fúrádìe, ọjọ́ 15 oṣù karùn-ún yìí làwọn agbébọn ọ̀hún ya bo àwọn iléèwé kan tó wà níjọba ìbílẹ̀ Oríire ní ìpínlẹ̀ Ọ̀yọ́ pẹ̀lú ọ̀kadà níbi tí wọ́n ti pa igbákejì ọ̀gá àgbà kí wọ́n tóó kó àwọn akẹ́kọ̀ọ́ àti olùkọ́ bíi 45 wọnú igbó lọ. Nígbà tó ń sọ̀rọ̀ nípa ìṣẹ̀lẹ̀ ọ̀hún, alákòóso fún ẹ̀ṣọ́ Àmọ̀tẹ́kùn nípìnlẹ̀ Ọ̀yọ́, Ajagun-fẹ̀yìntì Ọlámíjù Ọláyínká, ní akitiyan ń lọ lọ́wọ́ láti gba àwọn èèyàn náà sílẹ̀ nínú ìgbèkùn àwọn tó jí wọn gbé. Ọláyínká ní Àmọ̀tẹ́kùn ti ń ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú àwọn ẹ̀ṣọ́ aláàbò bíi fìjìláńtẹ́, àwọn ọdẹ ìbílẹ̀ àtàwọn míín lórí bí àwọn tí wọ́n jí kó ọ̀hún yóò ṣe tètè padà sílé wọn láyọ̀ láìpẹ́ láì jìnnà. Ọ̀gá Àmọ̀tẹ́kùn ọ̀hún ní àwọn ẹ̀ṣọ́ aláàbò ṣì wà nínú igbó níbi tí wọ́n ti ń dọdẹ àwọn ajínigbé náà. Ó ní gbogbo àwọn aginjù tó wà lágbègbè ibi tó ṣeé ṣe kí wọ́n kó àwọn èèyàn yìí sí làwọn ti yí ká báyìí kó má bàa rọrùn fáwọn oníṣẹ́ ibi náà láti ráyè tẹ̀síwájú kí wọ́n sì lè sá lọ. Ó ní gbogbo àwọn igbó tó wà láyìíká ibẹ̀ làwọn ń fọ́ lọ́wọ́ pẹ̀lú àwọn ìrànlọ́wọ́ àwọn ọlọ́pàá láti lè rí wípé àwọn ṣàwárí àwọn akẹ́kọ̀ọ́ ọ̀hún pẹ̀lú àwọn olùkọ́ wọn. Iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè yìí àti ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ náà ti ní káwọn ará ìlú lọ́ọ́ fọkàn balẹ̀. Wọn láwọn ẹ̀ṣọ́ aláàbò ti ń lépa àwọn ọ̀daràn náà pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé eléyìí tí yóò tú àṣírí ibikíbi tí wọ́n bá farapamọ́ sí. Ìjọba wa rọ àwọn ará ìlú láti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn agbófinró nípa títètè máa ṣàlàyé ohun tí wọ́n bá ṣàkíyèsí fún wọn láì bẹ̀rù. Ọjọ́ Ajé Monde, ọjọ́ 18 oṣù yìí làwọn olùkọ́ tó wà lágbègbè Ògbómọ̀ṣọ́ jáde láti fẹ̀hónú hàn lórí ìṣẹ̀lẹ̀ náà. Àwọn olùkọ́ ọ̀hún la gbọ́ wípé wọ́n ké gbàjarè síjọba láti tètè wá nǹkan ṣe lórí àwọn tí wọ́n jí kó lọ lẹ́nu iṣẹ́ òòjọ́ wọn, kí wọ́n sì tún gbé ìgbésẹ̀ lórí ọ̀rọ̀ ààbò àwọn iléèwé tó wà lágbègbè náà. Olùṣeyẹ Ìyíáde ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.